Lọ. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé.
Iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Lọ́lọ́run ọba fi gbé àga.
Lọ́lọ́run ọba fi gbé wàgà o, lẹ́bí ń bínú, lẹ́bí ń pẹ̀gàn o.
Musiliu Babátúndé, president fáwọn alápàlà kárí Naija pátápátá. Báńkò lórí bó lórí ń jẹ́.
Olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jọ olórí lọ.
Báńkò lórí bó lórí ń jẹ́.
Olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jọ olórí lọ.
Musiliu Ìṣọ̀lá
Láṣíwájú yín níbi kákọrin àpàlà tó fọgbọ́n yọ o. Ẹ lọ mìsọ́nù yín gbogbo yín o, ẹ lọ gbẹ́nu dákẹ́.
Bátúndé Ìṣọ̀lá o, ọmọ egungun jọbí. Bórin bá dùn bí òdùn ẹni gbọ̀n wò lómi awí.
Àwa ni bàbá ẹyẹ máa ṣagídí.
Bórin bá dùn bí òdùn ẹni gbọ̀n wò lómi awí.
Àwa ni bàbá ẹyẹ máa ṣagídí.
Kákọrin kódà.
Ìṣọ̀lá ńlá síwájú.
Orin tó fọgbọ́n yọ.
Ìṣọ̀lá ńlá síwájú.
Orin gidi.
Ìṣọ̀lá ńlá síwájú.
Musiliu
Ọmọ egungun jọbí.
Mo ti wá rí fáyé kí n tó ti lé wá, mo ti ṣèbà lọ́dọ̀ wọn àgbà o. Ẹ̀yin àgbà ẹ jẹ́ ojú wa ṣe. Ẹ̀yin àgbà o.
Òye ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ yìí, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n òde ibì kan.
Ọmọ yín la jẹ́ ọgbọ́n òde bì kan.
Ọmọ yín la jẹ́ ọgbọ́n òde ibì kan.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ní Dayọ̀ Agboola rédíò TV, níbi tá a ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe.
Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Èmi á ní ìbà fọlọ́run ọba, ọba àríìró àlá, Ọlọ́run ọba tó mú wa lọ láti ìjẹjọ lórí ètò àyọkà bí eléyìí tó tún mú wa padà wá nírọ̀lẹ́ òní. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tí ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí wa. Àmọ́ lóore o, bàbá God, àfi gbogbo ògo ìyìn àtọ́lá forúkọ mímọ́ yín. A ṣe ìbà kábíyèsí ọba àwọn ọba, ọba tí fọba jẹ, ọba tí rọba nípò, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ògo ní forúkọ mímọ́ yín o. Mo ní níjẹjọ tígbà tí à ń lọ lórí ètò àyọkà, mo ní ìwé tá a kà tán, ojú ẹni máa là, ó parí ni o, àyọkà ò parí. Mo dẹ̀ sọ fún yín pé lọ́tún lọ́tún là ń fàyọ ní iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV. A tún ti mú ọ̀tún míì jáde fún yín nírọ̀lẹ́ òní o, a tún ti mú ìwé tuntun. Ṣé mo sọ fún yín pé ní ti èdè Yorùbá wa yìí, ní ti àyọkà oríṣiríṣi ìtàn eléyìí tá a ti kà sẹ́yìn ní orílẹ̀-èdè wa lọ́hùn-ún. A sọ fún yín pé àrùwá ni bàbí, báwo lẹ ṣe fẹ́ sí nílé iṣẹ́ wa lọ́tún lọ́tún ni. A tún ti mú ìwé tuntun míì lénìí. Àkórí ìwé eléyìí tá a mú lénìí ni Àbíkẹ́ Onípàràgà. Bóyá yẹn ti kàwé yẹn rí, bóyá ẹ̀ tẹ̀ tí kà rí. Àǹfààní ní fún yín tẹ́ bá ti kà rí láti rán yín létí. Orí ọ̀fẹ́ ńlá pàtàkì ni fún yín láti mọ ìtàn yìí tẹ́yìn ò bá ìtẹ̀ tí gbọ́ rí. Àbíkẹ́ Onípàràgà. Mo sọ fún yín pé ojú ẹni máa là, òun la parí níjẹjọ. Gbogbo wa la rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìwé tá a kà lọ. Bákan náà, a tún máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ nínú ìwé tuntun tá a tún mú lẹ́ni, Àbíkẹ́ Onípàràgà. Mọ́mì, ẹ pé dádì, ẹ sọ fún wọn wípé àyọkà ti bẹ̀rẹ̀. Dádì, ẹ̀yin náà bá wa rán mọ́mì létí wípé kán tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbéyàwó ọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ, ṣé ìgbàgbé níbi ètò àjọrò tá a ṣe níjẹta pé ó ṣe pàtàkì ká máa fi èdè wa kọ́ àwọn ọmọ. Ara rẹ̀ náà leléyìí o, ẹ jẹ́ kí wọ́n mọ àwọn àyọkà, ẹ jẹ́ ká mọ oríṣiríṣi ìtàn eléyìí tó ń ṣẹlẹ̀, eléyìí tá lè fi kọ́ wọn lọ́gbọ́n. Nítorí náà, ẹ̀yin ẹ̀yẹ bá mi fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ọládé ọ̀rọ̀ pọ̀ yìí ti dé sórí ètò, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Ìyẹ̀rú ọ̀kẹ́ yín ti wà níkàlẹ̀. Ìyẹ̀rú ọ̀kẹ́ Ọlálọ́mí ọmọ abáṣojú orúkọ yín ó ti wà níkàlẹ̀. Èmi nìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú èbí, ó sojú poro nínú oko. Ẹ wo ìbáṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi gángan lọmọ bí owó jẹ́ ń bọ ẹni ṣu jẹ. Èmi lọmọ ògbúrò oko ságàjà, ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbádùn ìwé tuntun Àbíkẹ́ Onípàràgà. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára kí ni wọ́n ní fún wa, kí ni ètò tán ní fún wa. Ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Àlùjọ ní kí á mọ́ sá.
Báyìí bá ti ń yé Ìṣọ̀lá, ká máa bá wọn yí.
Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá tó dé mọ́sílẹ̀ o. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀. Àlùjọ ní kí á mọ́ sá.
Ojú wa ni ó ṣe balùwẹ̀ tó lóhùn mọ́dòdò ńlá o.
Ìṣọ̀lá tó dé mọ́sílẹ̀ o. Ṣáàmà wò wọ́n níran, ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ya ẹ̀, kò séwu fún wa rárá.
Ẹnu wọn ni ó pa wọn, Babátúndé ó dá mi lójú.
Ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kú ṣọṣọ, àsìkò ti tó ta ó sọ fún wọn wáṣíwájú yín lajẹ, kò ní burú forí kádébìlà sórí kún ẹsẹ̀, kò ní burú forí kádébìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́.
Bala ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́.
Wọ́n ṣì mí àtúnmí lẹ́nu débẹ̀. Musiliu egungun jọbí àlejò mi akọrin àpàlà. Túndé ìyá òdìbá ìgbéraga ń ṣe wọ́n. Babátúndé Haruna mò ń tẹnumọ́ lójoojúmọ́ o. Àwọn dà wọn ò dá dán mọ́.
Wọ́n dà wọn ò ní lógo. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò.
Ẹ máa ṣe o. Ah, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bàbá yẹn jọ̀ọ́.
Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tù wò. Gbàgbà láyé wa yóò máa dùn o.
Mo dá dúró
Ẹ ṣé o, adúpẹ́ adúpẹ́ gan láti ilé agbára. Ẹ torí àsìkò wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká máa lọ tààrà sórí ìwé tiwa tìrọ̀lẹ́ òní. A ó bẹ̀rẹ̀ láti ojú ewé ìkíní, àkórí kìíní, ìran kìíní, idán kìíní, ìran kìíní. Idán kìíní, ìran kìíní sọ pé lẹ́yìn ìyàwó, lẹ́yìn ìyàwó. Ìlú ń dún, orin ń kọ lálá, onírárá ń sun, ẹlẹ́kùn ìyàwó ò sinmi, bàtà ń ró lákọlákọ, ariwo dùndún àti ṣẹ̀kẹ̀rẹ̀ gbòde kan, ọjọ́ ayọ̀ ló jẹ́. Ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùn sọ́nà. Òní níyàwó ọ̀ṣìngín ń relé ọkọ rẹ̀. Bí Ládélé àti aya rẹ̀ Àdùkẹ́ sì ti ń tò jáde bọ̀ lọ́wọ̀ọ̀wọ́ láti inú ilé ìsìn tí a ti so wọ́n pọ̀ bíi tọkọtaya tán. Ọkọ̀ tí yóò gbé wọn ti múra sílẹ̀ láti gbé wọn padà sílé níbi tí àwẹ̀jẹwẹ̀mu ti ń sọkútù wọ̀wọ̀. Akéwì ń kéwì, ó ní Ìjẹ̀ṣà àjèjé ojú tì lálọ́, ọmọ òrokoroko gbọ́wọ́ fújà lẹ́kùkùté, ọmọ òróṣọ méjì gbayìgbayì. Wọ́n wọ inú ọkọ̀ lọ, ọkọ̀ sí ilé yá. Ní inú ọkàn rẹ̀ lọ́hùn-ún, inú Ládélé dùn dé ìbàdí. Ìyàlẹ́nu ló jẹ́ bí àwọn ará ibi iṣẹ́ rẹ̀ lọ́gbà rélùwéè ti ṣùgbà rẹ̀. Ó tún ń dunnú pé òun kúrò nínú ẹgbẹ́ àpọ́n. Ládélé ní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, mo bọ́ lóko àpọ́n. Àdùkẹ́ ní, baálé mi, olówó orí mi, ajá kì í rájò kó gbàgbé kolokolo ọrùn rẹ̀. Má ṣe fi mí sílẹ̀ láéláé, èkùrọ́ lálábàákú ẹ̀wà, tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, títí ikú yóò fi yà wá. Ẹyẹlé kì í lọ́kọ méjì, mo fáyé mi fún ọ, a ó jọ lóra wa gbó nítorí àdá kì í lójú méjì. Ládélé ní, tìrẹ ni mo jẹ́ lọ́jọ́kọ́jọ́, kí èṣù má ṣe yà wá, ìgbín kì í rájò kó gbàgbé ilé rẹ̀ sẹ́yìn. Àwa irú kan, èmi ẹ̀ la jọ ń lọ, kódà bó sẹ́yìn Ìgbẹ́tì. Ọkọ̀ ti délé. Àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ sì bẹ̀rẹ̀ sí ní yẹ́ wọn sí. Olórin ń kọrin lálá, ó ní, kí là ń ṣe tá a fi pọ̀ báwọn yìí o? Àwọn èrò náà gbé wípé ìyàwó là ń gbé o. Olórin tún ní, kí là ń ṣe tá a fi pọ̀ báwọn yìí o? Àwọn èrò ní ìyàwó là ń gbé o, ìlẹ̀kẹ̀ sọ, ìlẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀, ìyàwó là ń gbé o, ẹ̀mí là ń ṣe tá a fi pọ̀ báwọn yìí o, ìyàwó là ń gbé o. Ládélé àti ìyàwó ọ̀ṣẹ̀gẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ ijó ní òwúrọ̀ ọjọ́ kejì. Ládélé ní, Àdùkẹ́dùkẹ́ aya mi àtàtà, mo kí ọ, yóò dára fún ọ. Àdùkẹ́ ní, àmín, ọkọ mi, baálé mi, olówó orí mi. Ládélé ní, èmi ò mà mọ̀ pé ọmọ kan tún wà lóde òní tọkọ tún lè bá nílé o. Àdùkẹ́ ní, ha, èmi ò jẹ́ jí oúnjẹ àjẹsùn mi jẹ. Ọ̀tọ̀ làbí ìkọ́, ọ̀tọ̀ làkọ́ gbà, mo rẹ́ni bí mi, èmi náà tuntun rà mí kọ́. Wọ́n kọ́ mi nílé ọgbọ́n, mo ti gbẹ̀kọ́, wọ́n bí mi tán, mo tuntun rà mí bí. Òtúra rẹ̀ bí ṣáà lọ́mọ. Èmi kì í tọmọ pọ̀ bí ọ̀sán bọ́, ta ni mo fẹ́ fi jọ? Ọmọ tá a wò dàgbà lóde ìmọ̀. Ládélé ní, ìwọ náà gbà pé orí ọkọ rere fẹ́, kí èṣù má ṣe yà wá. Àdùkẹ́ ní, àmín. Ládélé ní, wàá finú ṣoyún, Wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Àdùkẹ́ ní àmín. Ládélé tún ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn, ọmọ yọyọ nílé aládì, ìran ọ̀gẹ̀dẹ̀ kì í run lẹ́sẹ̀ odò láéláé. Bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ẹbí Ládélé wọlé wá, wọ́n fẹ́ gba àmì tí wọ́n ó fi pàrokò ránṣẹ́ sílé àna wọn. Wọ́n fẹ́ gbọ́ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe bẹ́. Olórí ẹbí ní, ẹ kú òwúrọ̀ nílé yìí o. Ládélé àti Àdùkẹ́ ní, ẹ kú òwúrọ̀ o, ta ni o? Wọ́n wọlé. Olórí ẹbí ní, àwa ni o. Àdùkẹ́, ó káre aya mi, ẹ kú oríire àná, ẹ kú àṣeyọrí, á dáa fún ọ, wàá bí sùn, wàá bí wálẹ̀. Gbogbo wọn jókòó, wọ́n dojúkọ ọkọ ìyàwó. Ládélé, ó káre. Gẹ́gẹ́ bí àṣà wa nílẹ̀ Yorùbá, àwa láti wá mọ ohun tó ṣẹlẹ̀ sí aya rẹ ni o. Ó ṣàkúkú mọ̀ pé ọmọ àjànàkú kì í yẹ̀rá, ọmọ tí ẹ kò bá bí ẹ kò ní yóò jọ. Ládélé kọjú sí wọn, ó ní. Olórí ẹbí kọjú sí Ládélé padà, ó ní, ṣé o bá a nílé? Ṣé o bá Àdùkẹ́ nílé? Ṣé ìyàwó rẹ wà nílé àbí ajáde àgbọ̀n ló fowó rà? Ládélé dìde, ó wọ ìyẹ̀wù lọ, ó mú aṣọ funfun kan báyìí jáde, ó dàbí ẹni pé ẹ̀jẹ̀ wà lára rẹ̀, ó nà á sí olórí ẹbí. Ládélé ní, bàbá, ẹ gbà, ìdáhùn rèé. Gbogbo ẹbí hóhè, wọ́n ní Ọlọ́run ṣeun o. Olórí ẹbí ní, Ládélé, ó yá, mú odindi ìṣáná kan tí ó kún, akèǹgbè ẹmu kan tó kún àti abo ewúrẹ́ tí ó ti gò kan sílẹ̀ dè wá. À ń kó wọn lọ sílé àna rẹ, àrokò ni. Tí wọ́n bá ti rí i, wọ́n á ti mọ̀ pé ọmọ wọn kò gbé aṣọ iyì ara wọn dànù, kò gbé oúnjẹ alẹ́ rẹ̀ fún ológbò jẹ. Ó pé lọ́mọ, ọmọ ṣọ́ṣọ́ bí owó ni. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wo bọ̀. Ọmọ ọkọ ni, wọn ò tí ì máa jí lò. Kò sọ ara rẹ̀ di àǹfààní àdúgbò, kì í ṣe kárí ilé. Kò ya apẹ̀rẹ̀ Àjàṣẹ́. Ó wá kọjú sí ìyàwó náà, ó ní, wò ó, aya mi, ọmọ alálùbáríkà lọ́lọ́run á fi ta ọ́ lọ́rẹ. Akọlògìdàn bí òní bí akúrẹ̀tẹ̀ lọ́mọ ní ilé wa, wàá dirún, wàá digba. A ó bọ́ sí ìran kejì, ṣùgbọ́n ká tó bọ́ sí ìran kejì, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ṣé mọ̀ pé ìpolówó ọjà ní àgúnmu òwò? Ẹ jẹ́ ká gbọ́ nípa ìpolówó. Ṣé mọ̀ pé àwọn kan ni wọ́n ń sanwó fún ètò yìí? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ẹ jẹ́ ká bá wọn polówó ọjà wọn, ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, máa lọ o. Ọ̀rọ̀ pọ̀ tó padà bọ̀. A máa bọ́ sí idán kejì. Ẹ ṣé.
Life dey go, life dey come. You no dey wait till anybody. Hey, ayé kan ẹ̀mí kan. Tó bá ti yá, ó lè so. Only
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
So you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your bed planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your bed planning. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Gbogbo yín pátá, ẹ kú ìyànjú. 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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run. Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kíkó kúyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Mo ní àti ka ìran kìíní, idán kìíní tán, a máa bọ́ sí idán kejì báyìí. Àkórí yẹn sọ wípé iṣẹ́ ni kò jẹ́, iṣẹ́ ni kò jẹ́. Ní inú kọ́tàsì ìjọba tí Ládélé àtìyàwó rẹ̀ ń gbé lọ́gbà ilé-iṣẹ́ rélùwéè ní Dùgbẹ̀, Àdùkẹ́ ń ta ọjà fún àwọn aládùúgbò wọn. Ládélé ti lọ síbi iṣẹ́. Bọ́sẹ̀dé ní, "Ẹ kú ọrọ̀ ajé o." Àdùkẹ́ ní, "Ó kí ni ẹ fẹ́ rà o?" Bọ́sẹ̀dé ní, "Ẹ fún mi ní ṣúgà àti iyọ̀ abọ́ kọ̀ọ̀kan." Àdùkẹ́ ní, "Ṣé ó ti tán?" Ó gbé ojú sókè, ó rí ọkọ rẹ̀ tí ó ń ti ibi iṣẹ́ bọ̀. Ó fi kọ́sítọ́mà rẹ̀ sílẹ̀, ó lọ pàdé baálé rẹ̀. Àdùkẹ́ ní, "Mo ń bọ̀ o." Ó lọ láti pàdé ọkọ rẹ̀. Ládélé ní, "Ó káre aya mi, wàá ṣoríire." Àdùkẹ́ ní, "Àmín, ẹ kú àtàárọ̀, ṣé kò rẹra?" Ó gba àpò ìfàlọ́wọ́ rẹ̀. Ládélé ní, "Rárá, Kò rẹra rárá. Ṣé dáadáa ni mo bá lé? Àdùkẹ́ ní àlàáfíà ni, kò sí ìyọnu. Bọ́sẹ̀dé ní ẹ jọ̀ọ́ ẹ dá mi lóhùn. Ó ń wo àwọn méjèèjì tìkàtẹ̀gbin. Èmi náà ní ọkọ tí yóò máa retí mi o. Tọkọ-tìyàwó alùbẹ̀m̀bẹ́ ṣe bí ẹ bá jẹ́ kí n lọ tán kẹ́ ẹ tó máa dì mọ́ra yín. Àbí irú àwọn akúmámojúdì bíi ẹja ṣáwá wo leléyìí? Ọkọ wọlé lọ. Àdùkẹ́ di ọjà Bọ́sẹ̀dé fóun. Ẹlòmíràn tó dé. Oníbàárà kejì ní, ìyá alátẹ, ẹ fún mi ní mílíkì kan àti páálí sìgá bẹ́ńsìnì kan. Àdùkẹ́ ní 160 náírà lówó yín o. Ó fún un. Ẹlòmíràn tó dé. Oníbàárà kẹta ní, ṣé ẹ ní sandínì? Àdùkẹ́ ní ó wà. Oníbàárà kẹta ní èlò? Àdùkẹ́ ní 50 náírà ni. Oníbàárà kẹta ní ẹ wá mú wá. Ẹlòmíràn tún dé. Inú bí Ládélé pé ìyàwó òun kò tiẹ̀ lè wọlé fún òun lómi lásán, ká tó wá sọ pé oúnjẹ. Ó jáde wá wo ìyàwó rẹ̀ níta. Ládélé ní ọjà rẹ̀ yìí kò jẹ́ kó o tilẹ̀ lè rojú tàbí ráàyè gbọ́ tèmi mọ́. Àdùkẹ́ ní ẹ jọ̀wọ́ ẹ má bínú, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré dá bùrọ̀dá yìí lóhùn tán. Ọlọ́run má jẹ́ àna ọmọ límọ́tà, àdúrà náà ló gbà lórí wa. Ṣé ẹ ó mu gàrí díẹ̀ ná? Èmi ò má tí ì ráyè dáná oúnjẹ látàárọ̀, ojú dí gan-an ni. Ládélé ní ókè, máa tajà rẹ o. Ó wọlé lọ bu gàrí sómi ní inú ilé lọ́hùn-ún. Ó ń bá ara rẹ̀ sọ̀rọ̀. Ó jẹ́jẹ́ kí n kúkú dáná oúnjẹ. Gàrí yìí kò máa ran nǹkan kan lára mi. Ìgbà mélòó ni màá fi ṣe bẹ̀ tán? Ó bẹ̀rẹ̀ iná dídá. Ó ṣe ọbẹ̀, ó ro ọkà. Síbẹ̀ ìyàwó kò ṣetán nídìí ọjà rẹ̀. Ó lọ pè é kó wá jẹun. Àdùkẹ́, wò ó, pa ọjà tì ná o. Lẹ́yìn oúnjẹ nìmọ̀ràn wà. Okùn iná la fi gbé tìta, jẹ́ ká jẹun. Àdùkẹ́ ní jẹun báwo? Ṣé ẹ ti dáná fúnra yín ni? Ládélé ní ìgbà mélòó lajá fi gbé egun? Ohun àbámọ̀ ṣe bí idán ní rí. Ìgbà ikùn là ń jẹun sí. Wò ó, tí wọ́n àròyé, jẹ́ ká jẹun. Wọ́n ń jẹun lọ. Oníbàárà mìíràn tún dé. Oníbàárà mìíràn ní a fẹ́ ra ọṣẹ ìwẹ̀ o. Àdùkẹ́ dìde bàràbàrà nídìí oúnjẹ lọ dá lóhùn. Àdùkẹ́ ní irú ọṣẹ wo? Ládélé ní ọjà rẹ yìí, Ọlọ́run má jẹ́ kó ṣe ọ́ ní sùtá o. Èmi ń jẹ́ ń lọ ní tèmi. Òwò àdá kì í padà, tọkọ ní yọkọ lẹ́nu. Èmi ò lè kúnlẹ̀ wa ìsà kí n peku tán, kí n kúnlẹ̀ lọ́ta, kí n ṣe bẹ̀ tán, ká tó ní kí n kúnlẹ̀ máa jẹ́. Ìgbà táyé ò máa ṣe mí, mò ń jẹ́ ń lọ ní tèmi o. Lẹ́yìn agogo 11 alẹ́, Àdùkẹ́ palẹ̀ àtẹ rẹ̀ mọ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ládélé ní ẹ kú ọjà o. Àdùkẹ́ ní ẹ ṣeun sà. Ládélé ní ṣé ajé bugbájẹ? Àdùkẹ́ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ sí ní ka owó tó pa. Ó tó ní ẹgbẹ̀rún kọ̀ọ̀kan. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà àti 140 náírà. Kò tilẹ̀ sí ọjà lónìí daindain náà. Bí wọ́n ti ń fòòró mi lọ́tùn lósì tó. Bí ẹni pé nǹkan bàbàrà ni wọ́n wá rà. Ìsọnù ní ọgbọ̀n àwẹ̀. Ẹni bá ń wò mí á rò pé wọ́n ti fẹ́ẹ́ ra ilé agbájé tán ni. Ládélé ní ṣé lẹ́nu fún mi léyìí fún mi ní tọ̀hún náà ló tó iye tí ìyẹn ló tó iye tí o kà yẹn tó tún ní kò sọ́jà.
Àdùkẹ́ ní kò tún sọ́jà lónìí ni. Ládélé ní tó alùdùdù kì í dárin, èyí tó ṣe lónìí tó balẹ̀balẹ̀ ṣe là ń fọmọ ayò fáyò, jẹ́ ká wọlé lọ sùn. Àdùkẹ́ ní mò ń bọ̀ ná, ẹ jẹ́ kí n to àwọn ọjà tí ọ̀la síta ná, ẹ lọ sùn ní tiyín, mò ń bọ̀. Ládélé wọlé lọ ní tiẹ̀, kí ìyàwó tó wọ ìyẹ̀wù ó ti sùn fọnfọn. Ṣé mo pé mo sọ fún yín pé orí méjì méjì la máa máa ka ìwé yìí níbí báyìí la ó ti dánu dúró fún àyọkà tìrọ̀lẹ́ òní. Gbogbo ẹ̀yin ènìyàn mi pátá tẹ̀ wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mi ò lè ka orúkọ yín lénìí. Ẹ̀rọ tí a fi ń ka orúkọ òun ni kò tíì dé. Tí wọ́n bá ti wá mú fún mi, màá lù yín lọ́gọ̀ọ́ ẹnu, torí wípé kí ni, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, ta ni mí láti fojú di yín? Mi ò lè fojú di yín rárá. Ṣé bí fẹ́ wà lẹ́ni tí ò bá jẹ́ fẹ́ wa tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi ń fi àsìkò yín sílẹ̀ láti gbọ́ wa, tẹ́ ẹ fi ń gbọ́ wa, tẹ́ ẹ ń bá wa dá sọ́rọ̀ ṣètò, tẹ́ ẹ dá wa dá, màá ẹ wá ní kí n fojú di yín? Mi ò lè fojú di yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé náà ni mò ń rí yín, màá ti pè yín, màá lù yín lọ́gọ̀ọ́ ẹnu ká tó kúrò lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n sáré lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Bàbá wa Olúníyì Fọlárìn láti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé o, thanks for watching, sir. Mọ́mì wa Tóyìn Hey Anthony, mo kẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà wa o, ẹ kú ojoojúmọ́. Bákan náà ni mo tún rí yín ní ọ̀nà kejì o, mọ́mì wa Tóyìn Hey Anthony, ẹ ṣé mà, thanks for watching. Mọ́mì wa Ọ̀jẹ́rìndé Túnmi ṣe, thanks for watching ma. Mọ́mì wa tó wọlé lọ́nà kẹta, ẹ ṣé máa o. Mọ́mì wa Tóyìn Hey Anthony, ẹ mà ṣe, Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà o. Bákan náà ni mo kí yín o, mọ́mì wa Bọ́sẹ̀ Ayẹni, ẹ ṣeun gan ni. Alàgbà Johnson Oro Johnson Ìbíyẹmí Àríyọ̀, thanks for watching. Bàbá, ẹ kú ìyànjú, ẹ mà ṣe. Bákan náà ni mo rẹ́yìn náà o, mọ́mì wa Fúnkẹ́ Thompson, mọ́mì wa Fúnkẹ́ Thompson, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ alàgbà Emmanuel Oyèbọ̀dé, ọmọ mi nìyẹn, Olúṣọjí láti ìlú Ìbàdàn, thanks for watching, Sọjí. Ìyàwó ńkọ́ o pẹ̀lú ọmọ mi, ẹ ṣé. Ó ní well done ma, Olúwa ṣeun. Ẹ mo sọ wípé ní bíbáyìí láti máa dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní náà. Tó bá tún dijọ́ 8 lágbára Ọlọ́run, fún àǹfààní ẹ̀yin èèyàn tí ẹ pẹ́kẹ́ tó wọlé, Àbíkẹ́ Onípàràgà níwé tuntun tá a mú, Àbíkẹ́ Onípàràgà. Gbogbo wa ládẹjọ́ máa gbádùn rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe jọ gbádùn ọ̀pọ̀lọpọ̀ ìwé tá a ti kà sẹ́yìn. A tún máa tẹ̀síwájú ní orí kẹta ní idán kẹta tó bá di ọjọ́ 8. Ó sọ fún yín pé Dayọ̀ Agboola Radio TV náà ní kẹ́ máa ṣì sí, ẹ má yí kúrò níbẹ̀ o. Bọ́tímọ̀ la wà tá a ti ń dábí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe. Mo dẹ̀ sọ fún yín pé àsìkò sì wà o kó tó di wípé kò ní sásìkò mọ́. Bóyá yín náà ní ẹ̀bùn kan tàbí kejì tẹ́ fẹ́ fi hàn fàyè rí, tẹ́ fẹ́ káyé mọ̀, ẹ má pa tálẹ́ǹtì yín mọ́ra o. Ẹ̀yin ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV, ẹ wá fi ẹ̀bùn yín hàn. Bóyá yín jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ fẹ́ wàásù ni, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ wá ní ọjà kan tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó ni, oríṣiríṣi ètò là ń ṣe níbi nílé iṣẹ́ wa tá ti lè bá yín polówó ọjà. Níbẹ̀ ni àjọrò wà, níbẹ̀ ni àyọkà wà. Ṣọwọ́ ń yá ojoojúmọ́ ni o, ojoojúmọ́ wọn máa bá yín kéde rẹ̀. Ẹ gbé ètò yín wá, ẹ jẹ́ ká fi tiwa gbé yín lárugẹ, ẹ jẹ́ kí ayé mọ̀ yín, ẹ jẹ́ ká bá yín polówó ọjà yín gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ nílé iṣẹ́ wa. Bóyá ẹ fi alága dúró ni tàbí alága ìjókòó, ẹ kàn sí wa. Bóyá ẹ ń fẹ́ oúnjẹ àdídùn, oúnjẹ tiwantiwa lé orílẹ̀-èdè wa lọ́hùn, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ wá ń fẹ́ event planner, ẹni tó máa bá yín plan event yín, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ṣé DJ lẹ́yìn fẹ́ ni? Ẹ rí i pé lockdown yìí ó ti ń kásẹ̀ nílẹ̀, party ti ń bẹ̀rẹ̀, graduation upon graduation ni, birthday upon birthday. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Gbogbo ẹ̀ là ń ṣe lọ́dọ̀ wa o.
Bóyá ẹ fẹ́ live band ni, bóyá ẹ fẹ́ one man band ni, bóyá ẹ dẹ̀ fẹ́ DJ ni, ṣé onífọ́tò lẹ́yìn fẹ́ ni àbí oní fídíò, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ̀yin fẹ́ ni tó máa bá yín decorate hall yín, bó dẹ̀ jẹ́ pé mini party lẹ fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ kàn bá yín decorate ibi tẹ́ ti fẹ́ ṣe mini party yẹn náà, kò sí problem, ẹ̀yẹn kàn sí wa kíá náà máa gbé ẹ yẹn. Wo ẹ̀rọ tó wà, ẹ wo nọ́mbà tó wà lójú ẹ̀rọ wa, ẹ pè síbẹ̀, iléeṣẹ́ wa ló máa já sí gangan. Ẹ jẹ́ ká tó pàdé lọ́jọ́ 8. Mo sọ wípé ẹ má ṣí kúrò, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o, kẹ́lẹ́mìí má gbà á, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi amọ̀bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi tútù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi, dákun wá fèrè mi